Tá a bá fọwọ́ ara a bá fi ọwọ́ sowọ́pọ̀, ètò ìjínigbé tí wọ́n ń jí wa gbé yẹn, ó máa dópin pátápátá, torí pé àwọn tí ń ṣajínigbé yẹn, àwọn bandit yẹn, kì í ṣe pé wọ́n dé, àwọn ọmọ ìlú kan náà fún wọn lọ́wọ́, àwọn kan náà ń bá wọn ṣiṣẹ́ pọ̀ tí wọ́n fi ń sọ̀ sí pẹ̀lú sẹ́yìn. Àwa fúnra wa la máa fi mú pínlẹ̀ láàrin ara wa, á mójútó ra wa fúnra wa, á yẹra wa wò. God bless my brother. Tí a bá yẹra wa wò, tá a dúró tira wa, ọkàn àwọn bàbá wa balẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ìgbà tí àwọn bàbá wa náà wà nípò tí àwa wà yìí, kò bàjẹ́ lórí wọn báyìí. Àwọn ọ̀dọ́ kan yẹ ká jẹ́ kó bàjẹ́ lórí wa, kò yẹ ká ṣe bẹ́ẹ̀. Báyìí ká fún àwọn bàbá yìí lọ́kàn balẹ̀ ni àwọn là ń dà wọn láàmú. Gbogbo bandit wọnú ìlú yẹn, a lè kójú wọn fúnra wa. Àwọn bandit yẹn ò fi sìgìdì rárá. Mo fi ọlọ́tọ̀ lẹ́nu mi búra, wọn ò ní dúró. Tábàjọ fọwọ́sowọ́pọ̀, tábà wọnú gbó tí wọn ò ní dúró lè wà kó kọ́lọ̀ búra. A lè sá inú ìlú wa fúnra wa tí bandit ò ní dúró rárá. Ok, bóyá ẹnu là ń jà ni, bóyá ló là ń pa yìí. Ok, mo ti dé Kwara nísìn.
Káàbọ̀.
Mo lè mọ̀ wípé gbogbo wa ń sìn pátápátá bá ṣe wà yìí nísìn.
Kùkùlájà rẹ ti ń dẹ́rù bà wọ́n rẹ bí.
Èmi mọ̀ wípé gbogbo èmi ní baba á dé baba ńlá àti ní bẹ́ẹ̀. Kì í ṣe pé ẹjọ ẹjọ, kì í ṣe pé tí ẹjọ ẹjọ.
Ẹ dákẹ́, ẹ dákẹ́, ẹ dákẹ́.
Ẹ farabalẹ̀, ẹ dákun, ọmọ ìyá pariwo. Tí a bá wá sí Kwara State, tí àwa dé baba ńlá, ọlọ́ǹgá lè bínú. Bó ẹrùkú yẹn, ìgbà tí mo ń bọ̀ láti Kogi, mo yabẹ̀ bọ̀, á tún tún bẹ̀ dé. Ìyẹn akẹ̀yà ni eléyìí, á dé bẹ̀, á dé baba ńlá, gbogbo bí tí gómìnà wà á dé pátápátá. Tí ò sí fẹ́mi kan là ní dé.
Ó ti dáa.
Sá Àtẹ̀kìtì àwọ̀bẹ̀, torí pé ilẹ̀ bàbá wa níbẹ̀, ẹnìkan kò sì lè dẹ́rù bà wá ń bẹ̀, torí pé ìlú bàbá wa ní àdẹ̀fẹnusẹ́. Tẹ́ ẹ bá ní àfẹnusẹ́ ni tàbá ti ń bọ̀ kóhun tó lè wà. Ẹjọ ẹjọ, àwọn tí wọ́n ń bẹnu gbó, àwọn bàbá wa ní kíní kan bẹnu gbó, wọ́n ló dún màrú màrú. Kò tí ẹ̀ sí nǹkan kan nínú gbó, kò sí nǹkan kan nínú gbó. Ìbẹ̀rù Ọlọ́run ba òun ní bẹnu gbó yẹn. Ṣùgbọ́n àwọn tó ń bẹnu gbó, tó ń dẹ́rù bà wá yẹn, àwọn ò ní bẹ̀rù Ọlọ́run ba lọ́kàn, òun náà ṣe ń ṣe bẹ́ẹ̀. Ìbẹ̀rù Ọlọ́run ba tó ti wà lọ́kàn tiwa yẹn àti wá jẹ́ kí wọ́n mọ fi kó wa láyà jẹ. But now, àwa náà ṣe tán láti sọ fọlọ́run pé ìwọ Ọlọ́run, gbogbo àwọn ọ̀tá wa tó wá ń pa àwọn bàbá wa, tó ń jí wọn gbé, tó ń sin yàmà àmà pẹ̀lú wọn, Ọlọ́run bá dojú wọn bólẹ̀.
Àmín àṣẹ.
Ọlọ́run wa ní sọ̀kalẹ̀ wá dojú wọn bólẹ̀ o. Àwa fúnra ara wa ní kẹ́jẹ́ kájọ fọwọ́sowọ́pọ̀, ká fi àwọn bàbá yìí lọ́kàn balẹ̀ o. Gbogbo wọn tí ọwọ́ rẹ̀ ọ̀bá mọ́ lórí ìrìn àjò bandit ní Kwara State, bóyá kọ́ mọ́ sá lọ sí Kogi o, torí pé ẹnikẹ́ni tí a bá trace, tí a bá bá owó ẹ̀ níbi ètò bandit nípínlẹ̀ Kwara, ní gbogbo gómìnà bíbá yìí, á bandit wọn náà ní o. Kí Ọlọ́run bá kó ràn wá lọ́wọ́, ọba tó ní wá kó ràn wá lọ́wọ́. Bàbá wa tí a fi ṣe olórí security wa, Ìrú Ẹkùn Security Network, Ìrú Ẹkùn, Ìrú Ẹkùn, Ìrú Ẹkùn. Ẹni tó bá mọ ìtumọ̀ ifá Ìrú Ẹkùn kò ní dábàá kó fẹ́ bá wa jà.
Bẹ́ẹ̀ni.
Torí pé ifá Ìrú Ẹkùn, ìlú tó bá ti dá ifá yẹn, àlàáfíà máa ń wà ń bẹ̀ ni, ọrọ̀ máa ń wọ̀lú yẹn ni, owó máa ń wọ̀lú yẹn ni, ìfọ̀kànbalẹ̀ máa ń wọ̀lú yẹn.
Bẹ́ẹ̀ni.
Àwọn bàbá mi dẹ̀ ní ajá ò ní dóko ẹkùn láéláé, ó ṣèwọ̀. Bí ajá àwọn bandits bí ó ṣe wá dóko ẹkùn tiwa, èmi fẹ́ mọ̀. Èmi náà nígbàgbọ́ wípé gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ supporter mi lórí Ìrú Ẹkùn ní Kwara State, mo ti fi ọwọ́ gbáyà fáwọn bàbá mi yìí pé Ẹ ní dójú tì mí láéláé. Torí pé mo mọ̀ yí pé ìkẹ́kọ̀ọ́ ní lóògùn kọ́ mọ́ bọ̀ ọ̀nù yín láéláé. Ẹ bá ti ń lọ rí ẹ mọ̀ bọ̀ rí ni. Ìkó ìkéjò lọ́nà. Èmi ò fọwọ́ sí pé kárí bandit tó gbébọn lọ́wọ́ káwá pa àfẹ́ mu láàyè o. Mi ò sí lórí wọn. Bandit tí ẹjọ́ Bandit fúlá anybody tó bá jẹ́ ẹ̀mọ́gbọ́ o, sẹ́wọ̀n yìí pé wọ́n sọ yìí pé Sunday kò ń bọ̀ Kwara.
Ẹgbẹ́ ẹgbẹ́.